Alhaji.
Naam.
Ṣe rí gbogbo eléyìí tí mo ń béèrè yẹn, èmi náà mọ̀.
Allah.
Bẹ́ẹ̀ni.
Alhamdulillah.
Nítorí wọ́n sọ gan nínú Súrátì Fatiha.
Allah, kí wọ́n
Wọ́n sọ pé Bismillahi Rahmani Rahim.
Bismillahirrahmanirrahim.
Wàlá dọ́ọ̀lì. Àmín.
Allah, Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Ah, la ilaha illallah.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Alájà.
Alhaji.
Ah, ẹ ṣọ́ọ̀kì mi o. Ẹ mọ̀ Súrátù Fatiha.
Èmi kẹ̀.
Ẹ mọ̀ Fatiha.
Mi ṣe ní mọ àǹtí Fatia. Ṣe bí àǹtí Fatia tenant yín.
Balógun ni. Tani Fatiha tenant? Àní Súratul Fatiha, Súratul Fatiha. Èyí téèyàn fi ń kírun, ẹ mọ̀.
Ah ah, Alhaji, báwo ni mi ṣe ní mọ Súrátì Fatiha?
Ẹ ti bí wọn lẹ ké tán yìí tẹ ká Bismillahir Rahmanir tẹ̀sí lọ wàlà dọ́ọ̀lẹ́.
Bóyá ẹni sọ̀rọ̀, bóyá kí ó tèmi mọ̀ yàtọ̀ sí kí ó tẹ̀yìn mọ̀ o, Alhaji.
Ẹ Azia rí lẹ́yìn ti kéwú. Tí wọ́n ti ń ké náà nù ni.
Báwo ṣe ń ké nìyẹn, bóyá torí mo wà lórí ìjókòó ni.
Ó yá, ẹ dìde kẹ́kẹ́ Fatiha báwọn.
Ah, mo lè dìde, Alhaji.
Ẹ dìde kẹ́kẹ́.
Ah ah, ṣé bá dìde máa ka gbogbo ẹ̀ fún yín.
Wàláhì ẹ ká.
Èmi tí mò ń lọ umra bí, ah, Alhaji.
Wàláhì ẹ mọ̀ Fatiha, alájà. Ẹ mọ̀.
Ah ah.
Ẹni Bismillahir Rahmanir Rahim wàlà dọ́ọ̀lẹ́.
Àmín.
Ẹ jẹ́ kí àmín. Ẹ dúró náà, ṣe bẹ́ẹ̀ lẹ́yìn para umra?
Mo lọ.
Ẹ sì ti lọ àjẹ gàràfà dáadáa.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ni mo ṣe.
Wọ́n bá ń tàwáàfù, wọ́n bá ń tàwáàfù yẹn. Kí náà máa ń wí tí wọ́n bá ń tàwáàfù?
Alhaji, tó máa ń tàwáàfù, tàwáàfù náà máa wí.
Allah! Bóun láti wá ń wí? Ẹ wà máa wí tàwáàfù, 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 tàwáàfù.
Tàwáàfù.
Alágbọ̀n kò ní.
Jẹ́ntì alájà, irọ́ ló fi ṣe ládàá tó fi.